Otasansan Radio and TV.
A mà tó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá, tẹ̀ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Ojú tá ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tá ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Èyí tá a tún mú wá tá a tún ní ká tún jọ dá sí, èyí tá a tún mú wá tá a tún ní ká tún jọ bojú wò lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Niger Republic náà ni. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jáde, bí ìròyìn ṣe gbé, ìròyìn jáde lọ́jọ́ Ajé, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2023 tá a wà yìí, lórí ọ̀rọ̀ Niger Republic àti bí àwọn orílẹ̀-èdè tí wọ́n mú létí Niger Republic bí wọ́n ṣe pinnu láti kógun ja orílẹ̀-èdè Niger Republic látàrí bí àwọn ọmọ ológun bí wọ́n ṣe lé ààrẹ alágbádá tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, bí wọ́n ṣe lé kúò. Àjọ ECOWAS, ìyẹn àjọ àwọn orílẹ̀-èdè tí ó ní í ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ West Africa, wọ́n dìde ogun. Wọ́n ní àwọn máa kógun ja orílẹ̀-èdè Niger Republic tí àwọn ọmọ ológun tí wọ́n lé ààrẹ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ààrẹ Muhammad Bazoum, tí wọ́n lé kúrò lórí àlééfà. Wọ́n ní kí wọ́n tètè dá padà gẹ́gẹ́ bí ààrẹ. Ṣùgbọ́n àwọn ọmọ ológun tí wọ́n lé Muhammadu Bazoum kúrò, wọ́n ní rárá o, pé kò sí tọ́jọ́. Wọ́n láwọn ti gbàjọba eléyìí, àwọn ti gbà ná. Àjọ ECOWAS bá pinnu pé tó bá rí bẹ́ẹ̀, àwọn ó kógun ja ilẹ̀ Niger Republic, àwọn rán àwọn ọmọ ológun lọ sórílẹ̀‐èdè Niger Republic láti lọ tún nǹkan ṣe níbẹ̀. Ṣùgbọ́n ìròyìn tó jáde lọ́jọ́ Ajé, ọjọ́ Monday, ní pé ilẹ̀ Niger Republic wọ́n ti ti àwọn àyè tí ọkọ̀ òfurufú tó lè máa gbà kọjá, tó lè gbà dé orílẹ̀-èdè Niger Republic, wọ́n ti ti pa o. Léyìí tó ń túmọ̀ sí pé ọkọ̀ òfurufú kankan, bàálù kankan kò ní láǹfààní láti dé orílẹ̀-èdè Niger Republic tàbí láti gba orílẹ̀-èdè Niger Republic kọjá. Léyìí tó tún wá túmọ̀ sí wípé kò ní sáǹfààní fún àjọ ECOWAS tí wọ́n pinnu pé àwọn lọ kógun ja orílẹ̀-èdè Niger Republic, kò ní sáǹfààní fún àwọn ọmọ ológun wọn mọ́ láti wọ bàálù, láti gbé bàálù dé orílẹ̀-èdè Niger Republic. Ẹ gbọ́, sọ́nà àbáyọ rèé fún orílẹ̀-èdè Niger Republic bí wọ́n ṣe ti orí afẹ́fẹ́ láti má jẹ́ kí bàálù kankan kó wọ orílẹ̀-èdè Niger Republic. Sọ́nà àbáyọ rèé àbí kílẹ̀ yín rò? Kí wá ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn tí Niger Republic tí wọ́n ti ti ojú afẹ́fẹ́, ojú òfurufú wọn tí wọ́n ti ti pa? Kí ni ìgbésẹ̀ míì tí àjọ ECOWAS fẹ́ gbé báyìí? Àbí àwọn kan ní wípé ìgbésẹ̀ tí Niger Republic tí wọ́n gbé yẹn nípa bí wọ́n ṣe ti orí afẹ́fẹ́ láti má jẹ́ kí bàálù kó wọlé sórílẹ̀‐èdè Niger Republic, wípé kò lè tán ṣòro wọn, kò sì lè dí àjọ ECOWAS lọ́wọ́ lórí ìpinnu wọn, wípé tí wọ́n bá lo bàálù, ṣé wọn ò ní lo ẹsẹ̀ ni? Ẹ gbọ́, ṣé ìṣogun míì la fẹ́ máa fà lẹ́sẹ̀ yìí nílẹ̀ West Africa? Lára àwọn orílẹ̀-èdè tí wọ́n mú létí Niger Republic láti orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Niger Republic àjọpọ̀ àlà ni, léyìí tó túmọ̀ sí wípé ẹsẹ̀ ní àwọn ìpínlẹ̀ kan tí wọ́n mú létí orílẹ̀-èdè Niger Republic ni wọ́n fi ń rìn wọ orílẹ̀-èdè Niger Republic. Àwọn bíi ìpínlẹ̀ Katsina, àwọn ọmọ ìpínlẹ̀ Katsina wọ́n lè fẹsẹ̀ rìn wọlé sórílẹ̀-èdè Niger Republic.
Àwọn ọmọ orílẹ̀-èdè Niger Republic náà, àwọn náà lè fẹsẹ̀ rìn wọlé sórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó ń túmọ̀ sí pé bọ́dà ó pa wá pọ̀, ó pa orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Niger Republic papọ̀. Ẹ gbọ́, tógun bá wá ṣẹlẹ̀, tógun bá dé, ipò wo làwọn èèyàn ìpínlẹ̀ Katsina àtàwọn ìpínlẹ̀ míì tí wọ́n mú létí Niger Republic àtàwọn orílẹ̀-èdè míì tí wọ́n mú létí Niger Republic, ipò wo ni wọ́n fẹ́ wà? A kàn tiẹ̀ gbọ́ wípé gbogbo nǹkan ti paralyze, ètò ọrọ̀ ajé nípínlẹ̀ Katsina ó ti dẹnu kodò, nǹkan ò lọ geere mọ́, pàápàá jùlọ àwọn ìlú tí wọ́n mú létí orílẹ̀-èdè Niger Republic nípínlẹ̀ Katsina, wípé ètò ọrọ̀ ajé bẹ̀ ó ti dẹnu kodò, nǹkan ò lọ bó ṣe lọ mọ́, ìbẹ̀rùbojo ni wọ́n sì fi ń gbé ní àwọn ìlú kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Katsina, àwọn ìlú tó mú létí Niger Republic nípínlẹ̀ Katsina. Ẹ gbọ́, kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Àjọ ECOWAS léyìí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ alága wọn, wọ́n ní àwọn fẹ́ kógun ja Niger Republic. Wọ́n sì fi gbèdéke ìgbà tí ìgbésẹ̀ náà tí ó bẹ̀rẹ̀ wọ́n fi kalẹ̀. Ṣùgbọ́n ṣáájú kí gbèdéke yẹn kó tó wáyé, kó tó pé, kí ọjọ́ tán fi sílẹ̀ kó tó wáyé, orílẹ̀-èdè Niger Republic wọ́n bá ní àwọn ti ti airspace, ìyẹn àwọn àyè tí bàálù tó fi lè gbà wọ orílẹ̀ Nàìjíríà, báwọn ti ti pa, èyí tó ń túmọ̀ sí pé bàálù kankan kò ní láǹfààní láti wọ orílẹ̀-èdè Niger Republic tàbí láti gba orílẹ̀-èdè Niger Republic kọjá. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ẹ jẹ́ a jọ dá sí o. Ẹ fi èrò tiyín ṣọwọ́ sí wa, ẹ fi ìwòye tiyín ṣọwọ́ sí wa ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì jọ gbé yẹ̀wò.